Boys and girls, it's an official picture of Ìyá Dada, our mother who loves everybody, who relates to everybody with love and unity. Please give it a round of applause for our mother. On the side of
Àlùbáríkà rẹpẹtẹ, àtàjìrí ọjà, oníṣòwò ṣọ́ọ̀tì, òun ṣọ́ọ̀tì oníṣọ́ọ̀tì, wọ́n tún máa lòkè sí lágbára náà. Eléyìí ò ní já ṣe mọ́, wọ́n tún máa ṣe ní láìpẹ́ láìpẹ́. Pápá ẹni tó tírú eléyìí náà ń láti fi Ọlọ́run àbáwá. Aláàánú akọjú fún wa ṣe wá lórí. Aláàánú tó péye, àní dààmú, àní ṣiṣẹ́ ṣe o, iṣẹ́ wọn ò ní díṣẹ́, ọlá aláọlá.
Ìlàbí.
Bye bye.
Òwe ọpẹ́ láyé mọ́mí èé wá jẹ́ ẹni tó ní kò ní rí bẹ́ẹ̀ abọ́lé. Àtútùwẹ̀. Ní kò ní rí bẹ́ẹ̀ abọ́lójú. Ọmọ ló kọ́ kò sẹ́kù ṣe.